KILARIGBO Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Orúkọ mi ni Ìyáàfin Clarion Chukwura Abiola. Olóògbé Chief Rachel Tabuna Oniga, ọ̀rẹ́ àti colleague ló jẹ́ fún mi. 25 years ago lèmi àti wọn mọ́ra lẹ́nu iṣẹ́ yìí. Ó dùn mí wípé wọ́n ti lọ, ṣùgbọ́n iṣẹ́ tó ń ṣe sílẹ̀ kò lè jẹ́ ká gbàgbé wọn.
Iṣẹ́ Nollywood ni o, àbí iṣẹ́ pé à ń tọ́jú àwọn ọmọ tí kìí ṣe tiwa ni, àbí pé orí ọ̀rọ̀ ìfẹ́ tí a ní fún Nàìjíríà ni, a lè gbàgbé Ìyáàfin Chief Rachel Tabuna Oniga.
My name is Hilda Dokuba, and this is a special tribute for Mommy Me, who's gone to be with the Lord. You lived a great life. We're sure the angels are waiting to receive you.
Lord, we thank you for a time like this. Thank you for the gift of life. Thank you, Lord, for what we are here to do, to celebrate the beautiful and awesome life you gave to our sister, Sister Rachel. Thank you, Lord, for all she did while she was here on earth. Though to us the life was short, but to you, you already ordained at a certain time you will take her home to be with you. We want to bless your holy name. Thank you for everyone she affected. Thank you for the life she touched. Thank you for the good memories we have of her. Thank you for the smile she put on our faces. Thank you, Lord, for making her a light. Whenever she goes to a place, there is joy. We want to give you praise. We thank you for the family she has left behind. Thank you for the sisters. Thank you for the brothers. Thank you for the children. Thank you for the grandchildren. Father, we bless your holy name. And for the colleagues she has left behind, Lord, we want to thank you. That every vacuum she has created, Lord, has created, Lord, you will continue to fill for her, for the friends in the name of Jesus. Even as we celebrate her departure, we take a look at our own life. And Father, when we leave, Lord, what will men say about us? Lord, we bless your name for her life. Thank you, Jehovah, Lord, for this gathering. We commit you and we say, Lord, take absolute control in the name of Jesus.
She started her early life in Oko Baba area of Ebute Metta in Lagos State. She attended Princess Primary School, Abule Ijesha, between 1962 and 1968. At primary school, which was girls only, she always played masculine roles. So she will be what you would call like a tomboy. At about the age of 5, her parents relocated to Surulere, Moshalashi bus stop, known as Agbo Ogede. From the age of 6, she joined the Girls Guide Association. She was forced to remain in the Girls Guide as she was sent away from Boy Scout meetings and activities. Her strength, knowledge, and resilience made her rise very quickly as she became a patrol leader at the age of 12. She participated in the African Boy Scouts and Girls Guide Jamboree held in 1971 at the University of Lagos, where she did a stunt which none of the participants could do.
She climbed and stayed on top of a mountain, a feat that young men of her age could not attain. From as early as the age of 2, many people will refer to Rachel as a tomboy because she would always be found in the midst of boys who played football. She grew up from being a footballer to a goalkeeper. You can call her a jack of many trades. On special occasions, football matches were arranged, and any team that lost the game will be punished by forfeiting their valuables, including their clothes. On one of such occasions, her team lost and she had to let go of the brand new shorts of her brother. She formed the habit of always wearing her brother's clothes. The forfeited pair of shorts was a special gift from their aunt who lived in Warri that he reported to their mother, who dished out serious punishment to Rachel. Her brother was, apart from not stepping her feet outside the house, she was going to be the cook in the house for a period of time. Rachel had never cooked before, so it was going to be a tough task. Finally, she faced her punishment and decided to make a pot of soup. Instead of salt, she added sugar to the soup to make it sweet. At the end of the day, nobody ate the food. Her father wanted her to grow to become a full-blown woman because he didn't like the tomboy appellage. He took her to a strict Catholic Mission Girls Secondary School in Uromi, Our Lady of Louise Secondary School. She finished her secondary education in June 1973. Rachel came out with grade 2, which was not enough to enter the university. Her life in Uromi was a bit of a hard one to her. It was sort of an exile mission because she was away from Lagos where she grew up and always wanted to be. She then proceeded to the Federal School of Arts and Sciences. It was only School of Sciences at that time. After classes, Rachel and her friends would take a walk down from Federal School of Sciences to NTA, Nigerian Television Authority, walking around the studios just to watch the setting and rehearsal of plays. So I'm sure that's the beginning of her foray into the thespian world. She was interested in the Village Headmaster series. She loved acting so much, and actors were always inspiring her to venture into the acting career. Her favorite actor who inspired her the most was Hubert Ogunde. She was involved in both charity and community works. She founded the Nollywood Actress for Change, a non-governmental organization that caters for the needy and vulnerable in the society. She has been brand ambassador and influencer for some highly placed products and brands in Nigeria, some of whom are heavily represented here, such as House of Chi, Revolution Plus Property Company, who have sent a major delegation, Tasty Tomatoes, and lots more. Finally, ladies and gentlemen, she lived a splendid life and related well with all the people without discriminating. Like every human being, she had her ups and downs, especially in the area of health. She had a long battle with high sugar level in her blood, which formed a major health challenge throughout her lifetime. She lost the battle to this ailment, which culminated in other strong health challenges in the end. Ladies and gentlemen, irrespective of that, having lived for 64 years, that is very power-packed with what I've read here, please let's all rise up and give her a resounding applause and rest in eternal and perpetual peace. Can I hear a resounding amen? Thank you very much.
The family, like all losses, the family is a pain the family was not able to get over so quickly. Mainly because people know her, I've seen a lot of tributes about her here, but to the family, We know her as the gathering spot. She is the one that takes the family as her own problem. No matter what it is, as long as you go to the Rachel, as long as you have a family problem, they are rest assured that it will be taken care of.
Adopted children all over the world. She meant a lot of things to so many people. But one thing I know is that she had very great plans. She had plans lined up for the next few months, for the next few years. She had a lot of plans. In fact, some of those plans, we don't even know how to abort them yet. But she will always say something, that whether she grows old or she dies young, she will not disturb her children. And that happened. She didn't disturb her children. She didn't struggle. She wasn't sick for too long. She was just ill for a very brief moment, and she left peacefully. Whoever was there this morning at the lying in state will notice that she was smiling. Smiling and lying down peacefully. She actually died smiling. And that tells me the kind of heart she had. I have handled big, big transactions because she sent me. I met big, big people because she sent me. So when I go there and I say, from Rachel Oniga, they are waiting for me already. Globally, a lot of people are talking about her. The tributes are rolling in in numbers. So we are grateful for the life that she lived. Her legacy, her wish is to retire into taking care of children. And we don't want that dream to die. She wants to take care of little ones. That's her retirement plan. She just wants to be in a house looking after little children. We don't want that dream to die. So in the coming days, we'll be intimating you as to what will be happening in that regard.
I said something to BBC the other time. To know Mommy Rachel Oniga is to love her. She's so humble. I'm just going to say something brief. Me and Mommy were actually neighbors. We were neighbors. We both live in Magodo. The first time I saw her, she was just coming down the stairs. And I knelt down and I greeted her. The way she greeted me, she greeted me as if she has met me for so many years. And that really took me by surprise that somebody of that caliber could descend that low to even welcome me and then trying to give me a caring attitude. So that's the kind of thing that you should emulate from Mommy Rachel. So first, rewind back to 2018, when I lost my biological mother. Mommy Rachel gave up herself to me. She was literally there for me from the beginning of the burial till the end. She was my crying shoulder. And then I remember she would sit down with my mom, they would gist, they would talk. So when this sad news came by, I'm like, you know what? I need to come down to Nigeria to come and give her my last respect. She's a definition of beauty. She's a definition of true love. She's a definition of compassion. She was a philanthropist, and then Mommy Rachel Oniga, she's beautiful inside and out. She has a beautiful soul. She's the most beautiful woman I've ever seen. And then when she smiles, her smile lights up the room. And I just pray to God Almighty that she's smiling down on us right now. God to continue to rest her in his bosom. And all our children, wherever all our children step, they will continue to enjoy the grace, the mercy of God. Thank you, everybody. Have a wonderful afternoon. Thank you.
Please, a round of applause, ladies and gentlemen, as the CEO Eloquenza, couldn't be better said. Right now, ladies and gentlemen, let me be inviting people from what I will say our core, what was our core practice, which we all know, a very familiar face on television, All our colleagues, many of them are here. But let me announce that if Oga Charles Inoji is in the hall, please, whenever you are relaxed, like I announced earlier before you came, that I need your assistance here. But let me be inviting some of our
She was very comfortable with me calling her Rachel. That was the kind of person she was. And if she doesn't get to hear from me 2 to 3 weeks, she will call me and say something like, Ronnie, ṣo rò pé ayé ló ń jẹ yẹn àbí? O rò pé ayé ló ń jẹ yẹn? Ó ti àgbàgbé mi nìyẹn, ó tiẹ̀ ní kó check on me. For the benefit of those who don't understand Yoruba, what that means is, Ronnie, so you have forgotten all about me. You didn't even care to check on me. Is that it? That was the kind of person she was. Very caring. She was a mother to all, very loving. Rachel was someone that was hardworking, very focused. She tried so much to give her children and her grandchildren a better life. We will really miss her. I'll just say rest in peace, Rachel, until we meet never to part again. God bless you all. Thank you.
The movie Oduduwa, when we were wearing next to nothing, and all the body was showing, and it was a case of, ìwọ tiẹ̀ ti ń dàlẹ̀ o, ìwọ tiẹ̀ ti ń dàlẹ̀ o. So I just want to say that when you love someone, it doesn't matter how long they live, you will still hurt. But what matters is what impact did the person make. We have people who have lived 100 years old. We have some who are 90 years old and they did not make any impact. What do we mean by impact? How have you affected the lives of ordinary people positively? How have you been a giver? How have you, in one way or the other, lifted somebody up? So, for that, I will say that Rachel, she lived to be 120 years old because she lifted people up. She made herself missed. I personally, I will miss her. I will miss her because when I face some issues, especially emotional issues, I will call her and she'll say, Clarion, ma worry. We've traveled that road before. Ma worry, you will get over it. So I will miss her, and the industry will miss her a whole lot. Nigeria will miss her. The world will miss her.
We should not mourn like those who have no hope. So I refuse to mourn like someone who has no hope. I've known Auntie Rachel for so many years, much more than 25 years. And she was like a part of our lives. She was there for us. And when you keep seeing someone, when you keep having things to do with that person, after a while, the person is a part of your life. You begin to take so many things for granted. I'm glad Hilda has already told you how she kept saying, don't move away, don't stay far away, always reach out. She did that to every single one of us. All of us in the industry, in Nollywood industry, will remember Auntie Rachel as a mother figure. She played Hilda Dokubo's mother a few times. She has played my big auntie. She has played my big sister in movies, Super Story especially. We've played big auntie and younger sister. And we've done so much together. She was founding a member of Nollywood Actresses for Change, where I was the secretary. And with her, we did so much together. A lot of you saw the program of her burial, where she was giving out a lot of things to children in orphanages. We went round the states. It wasn't just Lagos. In fact, we didn't do much in Lagos. Through Auntie Rachel, I learned a lot.
I learned compassion. I learned love. I learned giving. I learned giving a part of myself. I learned maturity. And so, like I said, I will not mourn you, Auntie Rachel, because to live in the hearts of those who love you is never to die. Rachel Oniga lives.
Ti Rachel Oniga, bí ọ̀rẹ́ ni wọ́n ṣe jẹ́, ẹ̀gbọ́n tún ni wọ́n, wọ́n tún jẹ́ bí olùdá bá dámọ̀ràn. Ìgbà tí mo máa pàdé wọn, mo pàdé wọn l'Amẹ́ríkà, wọ́n ń bọ̀ ní Amẹ́ríkà ni. Lẹ́ni ẹ wá ní kí wọ́n pè mí gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ promoter. Mo ṣe tí mo lè ṣe láti gbà wọ́n lálejò. Lẹ́yìn ìgbà yẹn, a wá jọ ṣe event kan tá à ń ṣe ní ọ̀dọ̀ wa every year ní Houston, ìyẹn Abia Awards. Wọ́n kópa tó pọ̀ ńbẹ̀, wọ́n tẹ̀lé wa gan títí. By and large, èèyàn dáadáa ni wọ́n. Wọ́n ti lọ, ṣùgbọ́n a ní gbàgbé wọn.
There is to be said has been said. Still, I still need to say something. What that implies is that there cannot be a day enough to say all of the things that are there to be said about this great legend, Rachel Oniga. If you have encountered Rachel by any means, you would agree with me that this is, well, is, sorry if I say is, because for many of us, we still find it difficult to come to terms with the fact that she has left. Wherever she appeared, no matter the gloom that existed before her appearance, the atmosphere, the environment, the mood, the ambience would light up automatically. That was the kind of person she was. Whereas we ought to be mourning, knowing that she left way too early. But we are here, all in one accord, agreeable that instead of mourning, we actually should be celebrating. Why so? Because in the very few decades she lived, she imparted humanity much more than people who even lived up to 100 years. So the take home for us is that it is not how long you live, but how much you were able to impart the world around you. From Rachel, many of us have learned that you do not have to be a very rich person before you can be a helping hand to the next person to you. Do not wait until you are able to amass all the wealth in the world before you can help someone. Rachel was that kind of human being. She touched lives. She always wanted to know how anyone she knew felt. Charles, in fact, Charlie, I don't hear that often. That was the day my mother called me. Charlie, you dey run from me? I said, ah, but why now? No one, no, I'm not run from you. Why you never call me since? Okay, no verse. So she was that kind of human being. We are here and we are believing that the good life she led while she was here with us will touch us to also take a cue and do something, not just for ourselves, but something that will outlast us. All of the good things that have been said here are not mere panegyrics. They are not just praise singing from people. In fact, I do not know how many times in Nollywood that we have had people gather for so long. Almost in the last 2 weeks, almost on a daily basis, there's been one activity or the other celebrating this same woman. May her soul truly, truly rest in peace. Thank you.
Rachel Oniga lives on in history, in posterity. And he who lives in posterity never dies. He who lives in the heart of men never dies. Rachel Tamuno Oniga was one who used everything, even till her death, to say we must make sure that we rescue Nigeria, we save Nigeria.
From the hand of the predators. So she lives forever. Great Rachel Oniga lives on, lives on, and lives forever.
Kí Ọlọ́run kó dẹlẹ̀ fẹ́ ni tí ó dáa, ẹ̀yìn tán fi sílẹ̀ kó má bàjẹ́, kí Ọlọ́run wà pẹ̀lú àwọn ọmọ àti ẹbí. À á miss wọn gan. Orúkọ mi ni Ọba Yísà Olúṣọlá Adéníyì Ọláníyan, Onípòkíà ti ilẹ̀ Ìpókíà.
Who is greater than Jehovah, Lord divine? Excellent. Ọlọ́run tí ó yá kájọ yìí bàbá. Adébùsọ́lá. Adébùsọ́lá sani ó wà pé Kristi lórí. Olórí ilé yóò lónìí sọ. Adébùsọ́lá súnmọ́ mi lórí. Àwọn ọlọ́run ṣiṣẹ́ ní ìwé kájọ yìí bàbá. Yébà. Tẹ̀bá ti mọ bá sànjọ́. Ọlọ́run arúgbó ọjọ́. Tẹ́bá tí máa ti kù rẹ̀. Ọlọ́run ọba tí kì í kú. Bùsọ́lá Adéfọlá ti yé. Ọlọ́run ṣáà ọmọ aṣọ màmá nígbà tí mo rí ìjọsìn tó. Màmá nígbà tí mo rí ìjọsìn tó. Ọmọ aláṣẹ. Màmá nígbà tí mo rí ìjọsìn tó. Ó wá sọ wípé ọ̀pẹ ló yẹ. Ọmọ olódò. Ọmọ aláṣọ yóò lè tèmi. Adébùsọ̀lá ní gbogbo. Olúwa tó ọmọ aláṣọ ìwọ̀n aṣọ ní káwá sí ìgbàdúró. Ṣùgbọ́n Ọlọ́run wa ò bá yẹn sí. Ìmọ̀ràn sáré àwa sì lásán. Àwọn sọ wípé ọ̀pẹ ló yẹ. Ọmọ aláṣọ kí ló wí náà? Màmá nígbà tí mo rí ìjọsìn tó. Àmì ilé yẹn lè sọ. Olórí ilé sáà ọmọ rẹ̀. Olówó tó fowó ṣọ́. Ìdílé ní ìfẹsùn ní.
Some people they want make I cry, some people they pray make I die, you why? Some people they pray make I slow, some people they want make I grow, you know. Every second I love, kò dẹ̀ ní bàjẹ́ o, kò ní bàjẹ́ fún wa. Ọlọ́màjẹ́, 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 kò dẹ̀ ní bàjẹ́ o.
Ṣọlá ṣọlá olóore nínú ọba tí sọ ọgbọ́n ọ̀run. Olóore. Ṣọlá ṣọlá ṣọlá. Ìyọ́wà yìí pọ̀ ẹ̀fọ́. Ọmọ wọn níjẹ̀bú alárẹ̀ ọkọ̀ torí lọ pẹ́. Ìdí èlò ní tèmi ni. Announcement ẹ sọ wí fún fẹ́ni tí ó mọ̀.
MD ló wọlé dé Revolution Plus Property tó kárí ayé. Aláàánú mi Àjàní Bámidélé. Ṣọ lọ́wọ́ bàbá ńlá ṣàṣà délé. Ọkọ̀ Tolúlọpẹ́ ò tọrọ ẹ̀rù ọ̀. Lọ́wọ́ bàbá ńlá ò ṣàṣà délé. Ìwọ̀n lówó ẹ̀rù. Bámidélé mi ò bẹ̀ ọkọ̀ Tolúlọpẹ́ ṣàṣà. Bọ̀bọ̀ yé mo bá ròde. Ọ̀bọ̀ kábìlì ká tún ẹni bí. Bọ̀bọ̀ súnmọ́ mi nítòsí. Ó sanwó Bámidélé olórí ire tí mo ní. Bọ̀bọ̀ súnmọ́ mi níbí, ẹ bá kí bọ̀bọ̀. Olórí ire sọ́ni òun bàbá. Bọ̀bọ̀ bọ̀bọ̀ pépà. Bọ̀bọ̀ ló ní elégédé ń ṣayé orí ẹ̀ nínú oko ó lálẹ́ lẹ́rẹ́gbẹ́. Elégédé ń ṣayé orí ẹ̀ nínú oko ó lálẹ́ lẹ́rẹ́gbẹ́. Ilá ìlú ọba ní nílẹ̀ ìdí inú kòkó tó fi tán ti inú ẹ̀ ẹrù bá fi lè rẹ̀. Ọ̀bọ̀ má mi kàn òun gbogbo jíjẹ. Awuyewuye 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 àwòye ọtí. Àwọn oníkẹ́ tí yóò ìlú làbí kẹ́ tí. Ọ̀rọ̀ lájà ó ṣe mọ̀ ọdún pẹ́ bá mi délé. Awuyewuye ọkọ̀ tó lé lọ pẹ́. Awuyewuye awuyewuye ìwà awuyewuye àròyé ọtí. Àwọn oníkẹ́ tí yóò ìlú làbí. Ó sọ sí mi létí Revolution Plus. Revolution Plus. Yálà Revolution Plus. Ó láti máa ra lẹ̀ ra lé lọ́dọ̀ Bámidélé Revolution Plus. Revolution Plus. Revolution Plus. Ó láti máa ra Revolution Plus. Ọkọ̀ Tolú lọ fáyé lóde tèmi. Tí bèbí ọmọ alúlì tí mo gbọ́gbọ́ rí. Kí bá ṣe tó máa lọ bẹ́ẹ̀, ọba tó ń gbàdọ̀ ọba lẹ́ ọ̀. Ọkọ̀ Tolú lọ bá, ọba tó ń gbàdọ̀ ọba lẹ́ ọ̀. Èmi ṣe kábíyèsí ẹ̀, bọ̀bọ̀ ló ń jíjọ́ ọpẹ́ lọ́wọ́lọ́wọ́. Báyọ̀ Johnson ló sanwó rẹ̀ rẹpẹtẹ pẹ́pẹ́. Ọba tó ń gbàdọ̀ ọba lẹ́ ọ̀. Ọba tó ń gbàdọ̀ ọba lẹ́ ọ̀. Ọba tó ń gbàdọ̀ ọba lẹ́ ọ̀. Ẹ́sítàdà, ọba tó ń gbàdọ̀ ọba lẹ́ ọ̀. Owó dùn ó ní èmi ṣe kábíyèsí rẹ̀. Ọba tó ṣe ibùgbé. Ọ̀run bá ó bá ìṣàn. Owó dùn ní ọlọ́run tó tóbi. Ọlọ́run bá ọlọ́run tó tóbi. Oníyàwó wọlé. Ẹni búburú tó bẹni gíga lórí sẹ́. Onígà nígà òṣèlú dúpẹ́ bàbá ní bàbá lọ́jọ́ kọjọ́. Bàbá ní bàbá ṣe onígà ayé ò bá. Ó fọ́rùn ṣe. Súpì súpì tí mo bá bọ́ rí. Ó bá yòyà súpì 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 ọlọ́run tó tóbi. Ọlọ́run. Bóyá wa gbọ́ torí súpì, a ti wá bá ẹgbẹ́ ìgbà ọ̀fẹ́ o. Yẹ́yẹ́yẹ́. Ẹ máa pẹ́ tọ́lá tọ́lá náà ní mo wà. Bámidélé ó tún ti débi. Ọkọ̀ tó ní lọ pé ṣáà ìwọ̀n ọ̀gbìn. Managing director tó kárí ayé súpì súpì ló wọlé dé. Wàá gbọ́ súpì àti wá bá ẹgbẹ́ London Connection.
Ọmọ wọn dẹ̀ ní Ọlọ́run á bá wa wò wọ́n, Ọlọ́run á bá wa dá wọn sí, àwọn náà wọ́n á ṣe ju èyí tí ìyá wọn ṣe lọ.
Tó bá rí bẹ́ẹ̀, impact and inspire ọwọ́ yín dà ẹ̀jẹ̀ ká rọrọ́. Wúrà ọlọ́wọ́ tún ti wọlé dé. Bàbá mi bá mi délé, alẹ́ mọ̀ ní ìjọba ajílọ́lá wọn. Anáwó bí ẹni tí wọ́n ọkọ̀ tolú lọ́mọ yẹn lórí ìṣèlú lọ́mọ ní. Olórí ire yé mo bá ròde bàbá. Bá mi délé ìwọ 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 ìwọ.
Ó lójú iṣẹ́ tí mo ṣe that Rachel Oniga will not feature in it. She became more or less a family member. Ìgbà tí when I lost my mother during the burial, the 3 days event, she was around gracing the occasion with her larger than life personality throughout ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta. She's a very marvelous person, a very wonderful person. Tó dẹ̀ múṣẹ́ lókùnkúndùn. So that's all I have to say. May God rest her soul.
Tòbí wá pàṣẹ wá. Àwọn olókì ìgbọ́ ní alẹ́. Òdòdó kọ́ni. Àwọn wúrà ọ̀la. Aṣọ́wọ́ yẹn lórí ìṣèlú. Wúrà wúrà ò ṣe kò dúpẹ́. Dàpọ̀ ló sọ̀rọ̀ ẹ̀rọ bàtàbàtà. Onítàlájà àwọn pàákùrù mọ́ dàpọ̀ táwọn ọ̀pọ̀ lọ́dẹ̀ wá. Sàlómà yẹn lórí ṣèmi ní ẹ̀bá mi kí Sàlómà. Ìwé tí ló wọlé dé, ọlọ́lá mo bá lọ, èèyàn ní ìjọba rí. Onítàlájà àwọn pàákùrù mọ́ ètúndé tálọ̀pọ̀ lọ́ọ́. Lówó ṣàkì tó ń ṣe bí ọ̀rá o, àwọn egungun ṣe bí ẹran. Sàlómà odò tí bó ní yẹ̀yẹ́ kò wá sọ ẹ̀mí wá òkú yẹ sódà tó wá. Bísí bèbí ṣàánú ló máa gbé. Wúrà Ọlá Williams, gbogbo yín bá ta ní káyà. Olórí ayé lórí tèmi ni ó sọ̀rọ̀ Salome. Wúrà Ọlá Pretty Baby. Salome odò tí gbó ní ẹ̀yẹ́ o, wà tọ́ elébùté alájà. Aṣọ títí títọ́ ò bá dà òkú. Olúṣọlá tẹ̀lé.
Kí la rí gbọ́.
Bàbá mi ò dán mọ́rán but ẹ manage.
KILARIGBO Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe. Mo géètì ẹ̀.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́ Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé, ẹ máa ní àǹfààní láti jẹ̀gbádùn onírúurú ìṣẹ̀lẹ̀ káàkiri àgbáyé.
Tó bá kọ wájú sí ẹ kó o tá, tó bá kẹ̀yìn sí ẹ kó o tá, tó bá kù wọ nìkan kó o tún ara rẹ pa gẹ́gẹ́ bí ọmọlúàbí. Òun náà ni ọ̀rọ̀ tí a fi ṣíde ètò tòní lórí ètò Bó Ṣe Lọ lórí Kilarigbo TV.
Àjọrò.
Orúkọ tèmi ni Samuel Ọláolúwa Ọlásẹ̀yìndé tí gbogbo èèyàn mọ̀ sí Samuel Ajírébi. Inú mi dẹ̀ dùn láti wà lórí ètò yìí.
Ọ̀rọ̀ tó ń lọ.
Insecurity kò sí right from now.
Iṣẹ́ ń sìn kò sí. Wọ́n dẹ̀ sọ pé ẹni tí bá ń pa kò sí nǹkan tí wọ́n máa fi lọ tí ò ní ṣe.
Wọ́n ti ta ẹ̀jẹ̀ Yorùbá sílẹ̀ jù, inú wọn ò dẹ̀ dùn fún nǹkan tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí.
Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run á jẹ́ kápá ìjọba lè ka.
Ọ̀rọ̀ sùnùkùn.
Kí gbogbo ẹ̀yin aráalé káàbọ̀ lẹ́ẹ̀kan sí lórí àkọ́tún ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Sùnùkùn. Níbí náà la màá ti máa ń gbẹnulé àwọn ọ̀rọ̀ lọ́ọ̀kan òjọ̀kan, ọ̀rọ̀ lóríṣiríṣi níbi tí gbogbo ohun tó bá ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáyé lápapọ̀.
Lágbolágbo.
Security issue is a very sensitive issue in every society.
Ó máa rí kó bá yẹ ṣe ìrọ̀ bàbá rẹ̀ lónìí ìrì.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
A jẹ́ wípé ọ̀nà aláràgbà yìí dáadé ẹgbà láti sè é.
Bẹ́ẹ̀ ni, eléyìí ló ń pè ní intercontinental egg sauce.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé?
Òyìnbó force wa láti máa sọ òyìnbó ni, kì í ṣe tiwa. Èdè tí wọ́n nìyẹn, tán bí wọn mọ́, tó gbọ́ mi. So èdè tó bá náà máa gbọ́dọ̀ máa sọ.
Mo fẹ́ràn ìrẹsì àti ṣàkì àti dòdò àti ẹ̀dọ̀.
Wọ́n ti ṣe original yẹn tẹ́lẹ̀, mo gbọ́ ó dẹ̀ ta lẹ́nu rẹ̀ ní kí n jump lórí.
Tẹ bá edit fíìmù tán, tẹ́ bá tí ì fi orin sí, tó ń pè ní soundtrack, fíìmù èèyàn tí complete kò tẹ̀ ní mínì.
Láti ilẹ̀ mo ti láì pé kí n máa wo fíìmù. Yẹmí my lover má fìyà jẹ mí o.
KPK kò gbọ̀kẹ̀, Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, ẹ kàn sí Kilarigbo Live TV lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 09018030097 tàbí 09030069885. Ẹ tún lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa lórí Instagram @KilarigboLiveTV, Facebook Kilarigbo, lórí Twitter @KilarigboLive. Ẹ bá wa dòwò pọ̀ kẹrẹ́rìn ayọ̀. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.
Ẹ̀yin olólùfẹ́ ètò Kilarigbo. Ẹ káàbọ̀ lórí ètò Kilarigbo.
Orúkọ mi ni Links Otu Fast Back Guy.
Yọlá Badmus.
Bukky Wright. Lámìdé.
Eva.
Jimmy Jack. CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá. Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo
Kilarigbo. Kilarigbo.
Kilarigbo. Kilarigbo.
Mo wà ń bí.
Kilarigbo.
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 Kilarigbo. Kilarigbo.
Kilarigbo.
Kilarigbo. Ẹ máa wọ, ẹ máa fọn.
Kilarigbo.
Mo kí yín o. Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò. Kilarigbo.
Kilarigbo.
Ètò gidi ni o.
Kilarigbo.
Kilarigbo. Kilarigbo.
Kilarigbo.
Kilarigbo.
Kilarigbo.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kilarigbo.
Kilarigbo.
Kilarigbo. Ètò tó dùn ní ò la rí gbọ́.
Má yí kó mẹ́.
Kilarigbo.
Bílẹ̀ kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lè rí gbọ́.
Máa wo program yẹn.
Kilarigbo. Kilarigbo. Kilarigbo.
Kilarigbo. Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kílẹ̀ gbọ́.
Èdè tó bá náà máa gbọ́dọ̀ máa sọ.
Kilarigbo náà ni.
Kilarigbo.
Kí ni gbogbo wa rí gbọ́?